Bí o ti ń rí àmì ńlá ṣe, tí òní jẹ́ ọjọ́ kẹta nínú oṣù keje, oṣù àṣepé, ni mo gbàdúrà fún ọ lórúkọ Jésù Kristi. Ohun tí ń ṣe tìrẹ nínú oṣù yìí, Olúwa ṣe ní àṣepé. Ohun tí ń ṣe tìrẹ nínú ọ̀sẹ̀ yìí, Olúwa ṣe ní àṣepé. Ohun tí ń ṣe tìrẹ nínú lónìí yìí gan, Olúwa ṣe ní àṣepé. Gbogbo ọ̀nà gbogbo, àwọn tó dáwọ́lé, àwọn tó ń béèrè fún, àwọn tó ń lépa rẹ̀ lórúkọ Jésù, Ọlọ́run àṣepé, ó ṣàṣepé iṣẹ́ rẹ̀. Ọlọ́run àṣepé dá sí ọ̀rọ̀ rẹ nínú oṣù yìí lábẹ́ bó ti wù kí ó rí. Ọlọ́run àṣepé dá sí ọ̀rọ̀ rẹ. Ọlọ́run àṣepé dá sí ọ̀rọ̀ ayé rẹ. Ọlọ́run àṣepé dá sí ọ̀rọ̀ ẹbí rẹ. Ọlọ́run àṣepé dá sí ọ̀rọ̀ ilé rẹ lórúkọ Jésù. Ó dá sí, ó yanjú ẹ̀, ó ṣàṣeyọrí. Bẹ́ẹ̀ ni kò sì rí. Gbogbo aládùúrà, gbogbo ọ̀nà gbogbo, èyí tó rò pé ó lè ṣàṣeyọrí yẹn, èyí tó rò pé ó lè mékè yẹn lórúkọ Jésù Kristi, ó yá, gba àṣepé Ọlọ́run, gba àṣepé Olúwa lórúkọ Jésù Olúwa wa.